Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
انظر يمينا ثم شمالا ما مثل شيء ألف صلاة. ألف صلاة شيخنا Authentic. Bàbá odidi odidi odidi. Aláwọ̀ Allah la ilaha illallah. Authentic gbogbo ayé. La ilaha illallah. Authentic mọ̀ọ́lá. La ilaha illallah. Authentic Maulana. La ilaha illallah.
Bila tọ́lábí tugini bila sábàbí subu bila hajaiba fi takribi man bauja. Mímọ́ kọ̀ọ̀gá ọba tí kì í kú, títóbi ọba tí kì í sùn, kábíyèsí ọba tí kì í rẹ̀ ẹ̀jẹ̀ kájọ gbóṣùbà fọba Ọlọ́run. Ọlábísí mi àdùkẹ́ àmì aṣọ àárọ̀ yìí. Àbíbátú mọ̀láyà ládùúkẹ́ ìmọ̀lẹ̀ o. Ẹlẹ́tàánú à ń gbé o tàbí kí ìmọ̀lẹ̀ ogun. Wọ́n ṣe kókú ṣe ló pọ̀ sí ìtọ́jẹ̀wò tán káyé. Bàbá mi Àrẹ̀mú Gàwátì kò sùn níbi tó wà.
Mọ̀súnmọ́lá màmá mi o, wọ́n láwọn ti sọ fọ́ba tó ń ṣèbẹ̀ pé kò gbọ́dọ̀ jóná. Wọ́n ní torí Ọlọ́run ló tọ́nà ògbó òrùka yẹn tún sáyé. Kó má ṣe fọ́tà lọ́wọ́ sọ́ọ̀lù aládùúgbò. Gbogbo ẹni tí ò bá bá Muhammadu jẹ́ bá mi ògbó oníṣẹ́ ńlá. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ràn Ànábì Muhammadu mọ́re? Ànábì Muhammadu bàbá tèmi ni. Sàlámù alánúhì àbíbí Muhammadi. Ànábì Muhammadu. Sàlámù alánúhì àbíbí Muhammadi. Ànábì Muhammadu Rasulullahi. Muhammadu miftahul futuwati sayyidi. Muhammadu yaumil basi wa gọ́gìzọ̀lù. Muhammadu nuhul aliki. Wa huwa Muhammadi. Khadiru khadiru ulqita majalalu. Ànábì Muhammadu. Muhammi fuadi ubalela wa tandami. Widadul qimamil ashimi mufami. Adabi adi ashikina bidikiri. Waidaka fikom bilimu ibi mutayami. Muhammadu Mahmudu, Muhammadu Hamadu, Muhammadu Mukutaru Habibul Mukadami. Ànábì Muhammadu Rasulullah. Alala ila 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 la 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 ila ila ila. Alájú Wasiu Sadiqi, Babalálùbáríkà. Alala ila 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 la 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 ila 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 la. Ó tún wá mi náà iná mi ní mi náà iná yá ti dá. Aláhàlà, aláhàlà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.